Ruhi Sayyidina Muhammadin
صلى الله عليه وسلم.
Fil arwahi. Salli wa sallim ala jasadihi fil ajsad.
آمين.
Salli wa sallim wa barik ala qabrihi fil qubur. اللهم بلغ روح سيدنا محمد
صلى الله عليه وسلم.
تحية وسلاما صلاة ترضيك وترضيه وترضى بها عنا يا رب العالمين.
جعل النعيم لمن يحب محمدا.
Mo kí ẹ̀yin tẹ́ ń da sọ́kò kéwú. Èyí ìyá àlùbáríkà. Bẹ́ẹ̀ bá sáfà tí òrẹ́ ní dasọ yìí kó yóò dààmú. Ńlọmọ yín máa fi yàn. Àwọn tó bá rúkúrúkú tí àfáà jù láyé obìnrin ni wọ́n.
جعل النعيم لمن يحب محمدا فهو الذي أثنى عليه الله.
Mo kí bàbá wa Khalifa Ishaq wa Mustapha Adelóhùn yọ.
ما باسم رب العرش قد قرن اسمه أكرم بأحمد جل من رباه أكرم بأحمد جل من رباه.
Olùwọ́tọ̀ bẹ́ẹ̀ nísìnyí máa pa ànábì lé. Ṣé bá ṣe palẹ̀ máa ní tiẹ̀ lọ?
أكرم بأحمد جل من رباه.
Ó ká mi lára pé òun rẹ̀ ògùn kì í tiẹ̀.
أكرم بأحمد جل من رباه.
Ànábì tó ṣe pé máa ń rọ̀ bá òun jalla. Ẹni tó tọ́ ànábì tó rí ọba tó dáa jalla. Ó tóbi kọjá kó lẹ́gbẹ́.
أكرم بأحمد جل من رباه.
Tó wú wa lórí ni pé bẹ́ẹ̀ ti dàgbà tó yìí. Ẹ̀ da ìkọ́ máa ń kéwú kalẹ̀. Níbi tó dùn àfáà mi ò ti ní kọ́ máa ń kéwú lẹ́sìn. Ni wọ́n ti lo orí èèyàn ló bá lẹ́jọ́.
أكرم بأحمد جل من رباه.
Èyí náà jẹ́ kíkẹ́ wọ́n parun. Tó bá àfáà mi lẹ́jọ́, obìnrin olóbìnrin ò sí ní gbélé ọkọ mọ́ni. Yóò máa tú igi ni. Ẹ̀kúṣẹ́.
أكرم بقومي أكرم القرآن.
Ẹ̀kúṣẹ́. Mo kí àbẹ̀ lẹ́ àádẹ́.
وهبوا له الأرواح والأبدان.
Mo kí olóhùn oyin. Olóhùn rèké.
وهبوا له الأرواح والأبدان.
Àhámù sàkákù.
قوم قد اختار الإله قلوبهم لتصير من
Mo kí ọba ní sèkínà àti wàhálà dáadáa.
درس الهدى بستانا.
Mo takò. Nígbà tó tí o da mo takò.
رفعوا كتاب الله
Mo kẹ́yìn tí ń doyin lónìí.
فوق رؤوسهم
Èyí tó ní yí òkọ ìbòrí àdínì.
ليكون نورا
Mo kí Asik Suleiman ọlọ́yà bá kókó pé.
في الظلام فكان ليكون نورا في الظلام فكان.
Mo kí. Mo kí. Mo kí látara tó kọ yín ṣe fún bàbá mi 1976. Gbàtí bàbá kó wálé láti ọ̀tá lé. Tẹ padà tó ń lásìlẹ̀tì lókùnkùn. Báyìí ni wọ́n kún wọn da bẹ́ẹ̀lì.
زرعت حروف النور
Ìgbà yẹn ní mú aṣọ mílíkì nínú ẹgbẹ́ táwọn kan ti lọ́dún náà.
بين شفائهم.
Aṣọ ni bàbá wọ̀.
Bàbá wa lọ ra páàtì ọkọ̀, ọkọ̀ lọ ra páàtì ọkọ̀ nìbàdàn.
فتضوعت مسكا.
Màmá sọ̀rọ̀ láti nìyẹn.
يفيض بيانا.
Màmá sọ̀rọ̀ Rasaki náà.
فتضوعت مسكا يفيض بيانا.
Ìyá títa lù àti wà ní diplomat.
سبحان من وهب الأجور لأهلها وهدى القلوب الإنسان.
Ọkọ̀ wọn lọ rìn pẹ̀lú píkọ̀pù wọn fọwọ́ fọ̀.
سبحان من وهب الأجور لأهلها.
Àwa rí àìsàn.
وهدى القلوب.
Wọn wá lọ Ìbàdàn lọ. Ọkọ̀ náà ló gbé dáàbò padà wá sọ́fà.
وعلم الإنسان.
Náà kẹ́sí gáfà náà ẹ̀ mọ̀ sí ni nǹkan ti ṣẹlẹ̀. Bàbá sì daṣọ búra báyìí. Bàbá ní sẹ́sìn mí. Wọ́n ní mí tí bá bẹ́ẹ̀ mi lẹ́nu rẹ̀ kò ní kú mọ́.
وهدى القلوب وعلم الإنسان.
Níjọ́ náà bàbá ò lè wọ ṣòkòtò àtẹ̀gbọ́n wọn pàkájà sọ̀rọ̀ jẹ́ hospital ni.
سبحان من وهب الأجور لأهلها.
Wọ́n dé bẹ́ẹ̀ báyìí, ojú ti lọ, bàbá àwọn ìyá júmọ̀ wọ́n lọ sẹ́sìn ní àdọ́kọ̀ ní mímí kò tí ì tán. Ẹ bá gbórí ẹ̀ wá.
وهدى القلوب.
Àwọn gbórí síbi àyà báyìí. Nígbà tí a bá ṣe náà kan dájú wákàtí sí bàbá ló ti jí ẹja máa lọ lé.
وهدى القلوب وعلم الإنسان. وهدى القلوب وعلم الإنسان.
Lẹ́yìn ìgbà náà ni ó ń bí àwọn kan láàrin wa tó wà báyìí. Níjọ́ náà lọ́hùn, apá wa lọ́nà apá báyìí ọ̀nà 6 ló ti dá. Ẹsẹ̀ báyìí ọ̀nà 7 ló ti dá.
سبحان من وهب الأجور لأهلها.
Gbogbo ọmọ tí ẹbí lẹ́yìn ìgbà náà kò sí èyí tí ò fi apá àtẹsẹ̀ jọ wọn.
وهدى القلوب.
Ẹni kí ló jọ níbẹ̀? Blood is thicker than water.
وعلم الإنسان.
Mo lọ wí.
وهدى القلوب.
Mo kẹ́yìn olóore wa, mo fi kí ọkọ yín lọ́lọ́run kìí àwọn ọlọ́ba kẹ́ wọn.
وعلم الإنسان.
Nínú ẹ̀yin olóyè, wọ́n kí ìyàwó tèmi láàrin yín. Nígbà tí ìyàwó fásá kiri, wọ́n gbé ìyàwó bàbá wọn rẹ́ kú. Ìyàwó gbọ́dọ̀ fásá sí mi. Èmi lè ní nǹkan. Gbọ́dọ̀ afásá sí ìmọ̀ tí bàbá wọn rẹ́ kù tún bí. Gbọ́dọ̀ afásá sí ìmọ̀ àti bàbá wọn rẹ́ kù, bàbá kan náà ló bí ẹ. Ìmọ̀ fàlàlì ló bí ẹ. Àwọn ọlọ́kọ tí wọn. Ẹ tó wọlé lẹ̀.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Ọmọ bàbá wọn rẹ́ kù nù. Akọ́mọ kéwù.
ليكون نورا.
Sọ̀rọ̀ náà méjèèjì yìí. Ẹ bàbá wọn rẹ́ kù nù.
في الظلام فكان.
Àyàwó dáàdì mi nù.
ليكون نورا في الظلام فكان.
Sókè ìyàwó ẹni kíni. Gbogbo tó bá ṣe ṣe dójú àmì kan lè jèrè lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ṣe lọ́nà láàbọ̀, kò ní rábọ̀ jẹ́ fọlọ́run. Mo kí ẹ bá ara kó lọ.
ليكون نورا.
Àwọn ìyàwó lè mi pọ̀ bí kí ló dé?
في الظلام فكان.
Sọ́wọ́ iye wọn lè dá. Èló ló wá kù? Mo lọ wí.
ليكون نورا في الظلام فكان.
Mo lọ wí jẹ́.
رفعوا كتاب الله.
Ẹ jẹ́ jẹ́ náà àlùbáríkà ti wọ̀ ọ́. Mo fún ẹ ní 50,000 náà.
رفعوا كتاب الله فوق رؤوسهم ليكون نورا في الظلام فكان.
Mo lọ wí.
ليكون نورا في الظلام فكان.
Ẹ̀dá ẹ̀dẹ́ ṣe bá ní iye tó kù náà nù. Mo gbé tán.
سبحان من وهب الأجور لأهلها وهدى القلوب وعلم الإنسان.
Mustapha ni rẹ̀. Ẹ gbà kẹ́kọ̀ọ́ fún wa.
وهدى القلوب وعلم الإنسان.
Mo lọ wí.
وهدى القلوب.
Kò sẹ́ni pé gbogbo wọn ni mo sún ọ lọ́pọ̀.
وهدى القلوب وعلم الإنسان.
Gbogbo wọn bẹ́ẹ̀ ṣe pọ̀ tó ọrùn mi ní wà.
وهدى القلوب.
Bàbá kú bàbá kú ni.
وعلم Àwa la kọ́ ní kéwú.
Àwa la mú màlẹ́.
Àwa la mú màlẹ́ wá.
Àwa la jogún o.
Àwa la jogún tiwa. Àwa la jogún. Àwa la jogún tiwa. Subhana man wahaba al-ujura li ahliha.
Orin lè wà nù. Àwa la jogún tíra. Débi Naklan. Àbúrò rẹ̀ wíjẹ.
Subhana man wahaba al-ujura li ahliha.
Ẹ jẹ́ ṣàdúrà kí wọ́n jẹ fẹ́ jù. Abẹ́ Ọlọ́run. Ibi Ọlọ́run méjì ó dà wọ́n.
Wahaba al-qulub.
Bàbá ẹ̀ ń yá bí lónìí. Ọlọ́run kò ti fún yín.
وعلم الإنسان.
Bàbá kódà ẹ̀ ní owó rẹ̀ ká. Ẹnìkan ní wàá tó ara fún ẹ láìpẹ́.
وهدى القلوب.
Ọ̀nà bẹ́ẹ̀ tí rà bá wà.
وعلم الإنسان.
Èyí lọ́sọ̀rọ̀ àjò ní náà. Gbogbo ọmọ yín ni ó yàn.
سبحان من وهب الأجور لأهلها.
Ọlọ́run tó ní káwọ́ ó yàn. Wọ́n gba kúkú lọ́wọ́ rẹ̀. Agbára náà sì kù. Agbára tó fi yàn mí yóò fi yàn ọmọ sí náà.
وهدى القلوب وعلم الإنسان. وهدى
Ìyàwó mi ọdún fẹ́ joyè ní. Ilé mọ́mọ́ bá ti kẹ̀kẹ́ lónìí. Èmi lẹ́ ń sọ yìí. Akíní jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ bá rí òbítíbitì. Ọjọ́ tó ń bọ̀.
وهدى القلوب.
Bàbá torí wọn lè fi ń ṣiṣẹ́. Ìyàwó ọlọ́gbọ̀dọ̀ dààmú. Kí ni ẹ fẹ́ ná tágbára lóhùn ká? Gbogbo tó nu ọ tó yọ ọlọ́ọ̀ ti fún àwa.
وعلم الإنسان.
Olóhùn olóhùn rèké. Àwọn sàkákù. Olóyìn ló kùdà. Tí ogun náà tó yẹ ní.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Ẹ ti gbọ́dọ̀ kò tó lọ́wọ́ ẹ̀kọ́.
ليكون نورا في الظلام فكان.
Ẹ lè tó
ليكون نورا في الظلام فكان.
Olùdarí òun ilé sọ ilé kalẹ̀.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Ẹ káyọ̀ dàbí kí mo lọ rọ. Bàbá bẹ́ẹ̀ bá ṣe ní alága ni ẹ fi mí jẹ. Ṣùgbọ́n wọn náà ni wọ́n nà á. Àmọ́ wọn kọ́ ni ní.
ليكون نورا.
Ẹ ti jẹ́ alága because bàbá tí wọ́n bí yín, bàbá sí Mustapha Adé, àwọn àti àfa dáàdi wa lọ̀rẹ́. Aláàjì Ibrahim fọlọ́ nsọ́, Aláàjì Ibrahim fọlọ́ nsọ́ wa lọ bọ́lọ̀ náà mú dáàdi mi lọ́rẹ̀ẹ́.
في الظلام فكان ليكون نورا.
Àti bàbá Usman owó la bí ilé fi mú kẹ́yìn wá kéwú nílé wa. Bẹ́ẹ̀ni, ee sódà tí lè mọ̀mù níwọ̀n.
Ẹ̀sìn bàbá tó wà nílẹ̀.
Ee ọkùnrin gbórí lẹ̀.
Bàbá wa ní pé ìtọ́ lọ ẹ̀sìn tó gùn lọ inú mi wá dùn ẹ̀sìn làágùn ṣẹlẹ̀ ìwé làágùn.
Ee ee
ليكون نورا في الظلام.
bàbá sọ ní ẹ̀kọ́ wọn ní kéwù. Bó lọ
ليكون نورا في الظلام فكان.
ní ẹ̀kọ́ wọn ní kéwù. Àwọn ọ̀rọ̀ bá dúró tì àwọn tó bí adúró tì àwọn ọ̀dọ́jọ́ kú ni.
ليكون نورا
Kódà bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ jẹ mí bẹ́ẹ̀ bá ṣe mí ẹ fi mí jẹ alága. Bó lọ wíjẹ.
في الظلام فكان.
Ẹ fọ kaba rẹ̀ àbá. Gbogbo yòókù àwọn sọ lẹ́yìn ìtàgé. Àá sọ fún àwọn ọmọ tá pàṣẹ wọn tó wà rí. Ilẹ̀ ha tọ́lọ́ kọ́ mọ̀ kọ́ mọ́sálásí mọ̀. Ká máa ní ẹ̀yà mọ̀ ìlà. Àwọn tí ó rù wá bọ̀.
رفعوا كتاب الله فوق رؤوسهم ليكون نورا
Bó lọ. Ẹ tẹ́wọ́ kí n ṣàdúrà fún ẹ. Fáwùsà Sodiq. Bó lọ wí.
في الظلام فكان.
Sodiq Fásásí.
ليكون نورا في الظلام فكان.
Sọfẹ́lá jẹ́ sọfẹ́lá ní àbí. Fásásí. Fáwùsà nígbà tí a ní à. Rẹ̀ mọ̀ kí mi lọ́kọ̀ wọn ni. Èmo sún ogun ọlọ́pọ̀. Kódà ẹ tó lè pè láwùsá ní Imam méjì dúnìyà. Ọkọ̀ ayé gẹ́gẹ́ lè nígbà wíjẹ.
رفعوا كتاب الله فوق رؤوسهم
Ẹyẹ máa mi ọkọ̀ ọlọ́jọ́ kò rẹ́pù dáadáa.
ليكون نورا في الظلام فكان.
Mo tún ti bẹ̀rẹ̀ ìrìn àjò náà. Gbogbo alájọsọ yìí rẹ̀.
ليكون نورا في الظلام فكان.
Ọlọ́run ètò mi náà ṣe káyọ̀ lọ́mọdé àmì lẹ́bi. Fún ìdí nìyí Kó o láti sọ fún ìyá rẹ lọ́mọdé ó ṣẹlẹ̀.
رفعوا كتاب الله فوق رؤوسهم.
Àgbà náà dé sí mọ́mi yẹ́yẹ́. Ọlọ́mọdé ó sọkún alẹ́.
ليكون نورا
Gbogbo àtàjọmọ ọlọ́mọ fi àbáwájú wọn.
في الظلام فكان.
Amínà yìí kéré.
ليكون نورا في الظلام فكان.
Àmín. Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.